Kérésìmesì tí ó jẹ́ àjọyọ̀ ọdún jẹ́ àkókò tí wọ́n máa fi ń ṣe ọlá àti ayẹyẹ ọjọ́ ìbí Jésù. Àsìkò yìí ni gbogbo mọ̀lẹ́bí máa ń wà papọ̀ láti ṣe àjọyọ̀. Ọ̀pọ̀ nínú àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ló máa ń ṣe àjọyọ̀ yìí ní gbogbo àgbáyé. Nídìí èyí la ṣe jáde síta láti béèrè lọ́wọ́ àwọn ará Èkó bí wọ́n ṣe ń gbáradì fún ọdún náà.
A gbáradì kankan, kò sówó tá a máa fi raṣọ, kò sówó tá a fẹ́ fi róúnjẹ, kò sówó tá a fẹ́ fi ra ata. Tẹ́ bá dé láláta, ó sì bá ata 1,000 tó yín dín ata ráìsì. Òróró ń sì 1,000 lọ́ta ìgò. Tẹ́ bá délé onísẹ̀mó ń sì 6,000 7. Ẹ̀jẹ̀ náà máa gbáradì. Adìẹ tá a lọ béèrè nínú ọjà ń sọ ta adìẹ ní 12,000, 13,000. Adìẹ tó kéré jù lọ́ta 6,000, 5,000. Àgbáradì kó kówó bọ̀tọ̀, ebi ń pa wá, ìyà ń jẹ wá.
Àmúralẹ̀ fún dáadáa ni kọ́lọ́n jẹ́ ọba wa láyọ̀.
Bó tilẹ̀ jẹ́ pé àwa bá a ṣe wà yìí, ẹ̀yin náà sì rí pé Muslim ni wá, but àwa náà ń gbáradì torí pé ẹni tọ́dún bá bá láyé lọ lọ́dún. À ń gbáradì, à ń dúpẹ́ fọlọ́run, kọ́lọ́run ṣàánú wa kó bá wa láyọ̀ àtàlàáfíà.
Nítẹ̀síwájú, pẹ̀lú ìdíyelé oúnjẹ pẹ̀lú àwọn ọjà mìíràn, kò sí iyèméjì wípé iye owó tí ó ṣe ìdáná ní ọdún yìí yóò gbówó lérí ju ti ọdún tẹ́lẹ̀ lọ. A sì tún bi wọ́n bí ìdíyelé náà ṣe ń dí ìgbáradì wọn lọ́wọ́.
Àhọ́ àfẹ́ tí o torí gbogbo ọjà lọ wọ́n. Bẹ́ẹ̀ lómi bá dọ́jà gan tó bá fẹ́ rajà gan nísìnyí yóò kó yìpò yìpò yìí. Ìgbà táànù wa bá ń ṣe lòmíì gan tó yá tàgá káwa gan ó tà fún. Torí owó tó kó lọ́wọ́ kò ní lè ra nǹkan kan mọ́ nígbà ó bá débi tí ó ti rajà.
Ó wà fẹ́ tiwa o, kò tún jẹ́ kọjá yá. Ṣèbí tọ́jà bá yá la máa tún rí owó tá máa yọ owó tá máa tún fi rà kọ́ fún àwọn ọmọ. Ọjà ò tún yá, a kò jókòó tá bá ti mu gàrí ìtọ́sí, a tún máa bọ́ọ̀lù, a máa sùn. Lọ́dún kọ̀la, lọ́dún kọ̀tún ẹ bá wa bẹ̀ wọ́n o.
Ó ń takò, kódà ó ń takò débi pé àwọn ọlọ́jà tẹ̀ ń wò yìí, ọlọ́mọ ṣe wá lóníṣẹ́ o. Ṣe àpé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọlọ́jà sọ̀sọ̀sẹ̀ la máa ra aṣọ tá máa ṣe tá máa lọ patí, ayé ò sí mọ́ o. Àwọn ọlọ́jà tẹ̀ ń wò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí tálejò bá dénú ilé wa, a máa bọ́ sínú ilé ni, a bu gàrí fún wọn, a bẹ́ẹ̀lùbọ̀, a bu ráìsì. Ní ìsìn tẹ́ bá dénú ilé mi, ẹ lè bó oúnjẹ.
Láfikún, àwọn aráàlú ṣe àlàyé bí wọ́n ṣe pinnu láti ṣe ìṣàkóso ohun tí wọ́n bá ní nílé láti lè ṣe ọdún ayẹyẹ.
Kékeré ta nínú bó jẹ́ kọ̀ọ̀kan ṣan ráìsì, à ń sè fáwọn ọmọ. Bó jẹ́ edé, tá bá máa rédé 200, tá bá máa ra ta 300, káṣírí ṣá máa tù ú. Èyí tọ́jà ní wọ́n tútù bọ́ sí ìjọ Sunday kò ní ìdálejò púpọ̀. Bàbá ṣe ń dé láti church ká jẹ kọ̀ọ̀kan ṣan ráìsì wa, ká fomilé, ká sùn, ká bọ́ sórí bẹ́ẹ̀dì, ká sọ pé Olúwa o ṣé o, ká yìn lógo o.
Nǹkan jíjẹ la máa jẹ, ànírà nǹkan tó bá àníkọjá àyè wa náà ni. Nǹkan jíjẹ la máa sáré ẹ̀, àdúpẹ́ káwọn ọmọ jẹ. Mo ti sọ tẹ́lẹ̀ náà lákọ̀ọ́kọ́ mọ́ pé nǹkan tá a máa sáré ẹ̀ ni pé kọ́mọ wa má lè kojú bọ yàrá kejì lọ jẹun. Ṣàpé tí wọ́n bá ti ná oúnjẹ sílé, ọmọ èèyàn ní kojú ará ilé kejì kò ní mọ nǹkan téèyàn ń ṣe. Nǹkan tó mọ ẹ bá wà lọ́wọ́ téèyàn sí nǹkan tó fẹ́ jẹ, ará àdúgbò máa mọ nǹkan téèyàn ń ṣe o.
Àmọ́ lẹ́jì iṣẹ́ ìta ń ṣe ńgbà tá a lọ náà míì náà ni ló jẹ́ ká wà nídìí rẹ̀ toró tí wọ́n gidi gan. Iṣẹ́ tá a sì ti ń ṣe tí èsè bí 50 ọdún mọ́ kò sì sẹ́mi ìta lè ṣe bọ́ ló jẹ́ àdúró títí síbẹ̀.
Ní ìparí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ ìjọba kí wọ́n ṣe ìfojúsí gbogbo ìtiraka ará ìlú kí wọ́n sì wá nǹkan ṣe sí ìdíyelé oúnjẹ. Ọ̀tọ̀lérùn Yétúndé fún Kaftan TV Yorùbá.